Àmọ́ bẹ́kúbẹ́kú ikú ò gbọ́mọ́. Gani abẹ́kúbẹ́kú ikú ò gbọ́mọ́. Ikú pẹ́ níwé, ó pa Sàlẹ̀ ọmọ Akíntèwé, ó mọ̀ fi dá mi lójú Ganiyu. Ó dùn mí wọnú ọkàn wọnú eegun. Sàlìsó ti tán náà nù. Sódà rìnnà kò dojú àlà o. Sàlì ọmọ tó fi sílẹ̀ yòókì kọ́mọ́ má ṣe wọ́n. Gbogbo aya tó fi sílẹ̀ pàtàkì kankan má ṣe yín. Lágbọ́n Ọlọ́run ọba àtún ní wíwú ẹ̀ mọ́ o. Sàlẹ̀ ọmọ Akíntèwé só ti tán náà nù. Sáà tún yíra mọ́. Ṣé kó tún dọjọ́ alẹ́ lọ́dọ̀ bàbá? Sàlì aláṣẹ láfọlẹ́sì mi nílùú London ni. Ó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́jọ́ sí pélé ayé máa fẹ́lẹ́ o. Ayé fẹ́lẹ́ Ganiyu mi. Àfi ká ṣe dáadáa. Sàlì ó dùn mí wọnú eegun. Àfọwọ́bẹ́kú ikú ògbọ́mọ. Sàlì ìtàn bá jẹ́ lájúlé ọ̀run. Ó náà ni ó bá wọn jẹ Gani o. Gbogbo èèyàn ń dá òwe. Ikú dá wa lójú. Ó fi Sàlì dá wa lójú. Sàlì pàpà ó dá ìnà kó dojú àlá o. Kàtó ẹni wé Gani o yàtọ̀ mi ò ẹni bá mi dá o ẹni wé. Alájà ọmọ fàdà ṣe mo fẹ́ kó mọ ọkàn mi, ọkàn ló máa mú tó ẹni bá ló mọ̀ ìyàkan mi, ẹni bá ló mọ̀ Ganiyu mi. Ikú pakọ ní Ganiyu mi, ó pa Sàlẹ̀ ọmọ Akíntèwé Ganiyu ìyàkan mi. Alájà ọmọ fàdà ṣe òní kú lọ́mọdé òní dàgbà yà lágbọ́ Ọlọ́run yóò gbogbo tó bá dá wọlé ó máa ma bọ́ sí fún ẹ̀mí. Òní wípọ̀jù nílé ayé òní fojú sunkún ọmọ lágbọ́ Ọlọ́run ọba. Òní kú òbí mọ́ ibi òní asọ́dẹ̀ rẹ̀. Gbogbo tó bá ti dáwọ́lé ó máa ma bọ́ sí dáadáa ní màá wọlé ẹ̀mí alájà. Gbogbo tó ti ṣe sílẹ̀ yóò wá jẹ́rẹ̀ lágbọ́ Ọlọ́run ọba. Òní kánjú lọ a ò tún ní wíwú ẹ̀ mọ́ ò lọ́dẹ̀dẹ̀ wa. Àbùkọ́lá owó lágbọ́ Ọlọ́run ọba nǹkan kò ní ṣe yẹ. Ìwọ náà ní báwọn kánjú lọ Gani òní o. Ọjọ́ àjìnà ju àwọn lọ. Gbogbo nǹkan tí Sàlẹ̀ òdúró ṣe láyé, gbogbo ọmọ tó fi sílẹ̀ yìí wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ. Lágbá Ọlọ́run ọba o Gani akẹ́bàjẹ́ a ó pàdé lẹ́sẹ̀ Jésù. Ibi tí a kò ní yára wa, a ó yíra wa, a ó yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣe alága wa.